Dédé àkókò yìí o, ìròyìn yàjóyàjó ni mo mú wá sí etígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀kan lára ìyàwó Rashidi Ládọ́jà jáde láyé o. Àgbà-òye Rashidi Ládọ́jà, tí í ṣe ọ̀tún Olùbàdàn àti gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, ti pàdánù ọ̀kan lára àwọn ìyàwó rẹ̀ o. Orúkọ aya Ládọ́jà tó di olóògbé ní Tinúadé Ládọ́jà. Agbẹnusọ fẹ̀tọ́ ìròyìn fún Olóyè Ládọ́jà, Adéọlá Ọlọ́kọ̀, ló fi ìdí ikú ìyàwó Ládọ́jà náà múlẹ̀ fáwọn oníròyìn. Ọdún 71 ni olóògbé Tinúadé Ládọ́jà lò láyé kó tóó jáde láyé o. Olóògbé náà sì jẹ́ ọmọlẹ́yìn Kristẹni tòótọ́, bí ó tilẹ̀ jẹ́ pé Mùsùlùmí ní ọkọ rẹ̀. Ògbóǹtarìgì ní Tinúadé Ládọ́jà nínú ìjọ Celestial, tó sì jẹ́ ọmọ ìgbìmọ̀ alákòóso fún ìjọ náà. Ìlú Èkó ní Tinúadé fi ṣe ibùjókòó kó tóó jáde láyé o. Bákan náà ní ìjọ Celestial tó wà ní agbègbè Ìkẹjà ní ìlú Èkó tí olóògbé Tinúadé Ládọ́jà ń lọ náà ti kéde ikú ẹnìkan tí ọmọ ìjọ rẹ̀ náà. Nígbà tó ń ṣàlàyé bí màmá ṣe jáde láyé, Benjamin Olùkọ́yà, tí í ṣe olórí ìjọ Celestial ní Ìkẹjà wá ṣàlàyé èèyàn tí wọ́n ń ṣe láti dóòlà ẹ̀mí màmá náà. A gbé Màmá Tinúadé Ládọ́jà lọ sí iléèwòsàn nígbà tí ó ku ọjọ́ 2 tí wọn yóò jáde láyé, tí ara wọn sì ti yá kó tóó di pé ọlọ́jọ́ dé ní àárọ̀ ọjọ́ Ajé. Nínú ọ̀rọ̀ tiẹ̀, alága ìgbìmọ̀ àwọn obìnrin ní ìjọ CCC, Victoria Ọmọdúdú, pé òun sì rántí ìgbà tí òun ṣe àbẹ̀wò sí olóògbé náà lọ́jọ́ 5 oṣù kẹwàá ọdún 2024 yìí. Ó ní òun kò rí àpẹẹrẹ wípé bóyá àárẹ̀ tàbí àìsàn kan ń ṣe é nígbà náà. Lóṣù kẹrin ọdún yìí ni arábìnrin Tinúadé Ládọ́jà ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọdún 71 lókè eèpẹ̀. Bákan náà ni ìjọ Celestial Ìkẹjà sọ̀rọ̀ nípa bí ikú olóògbé náà ṣe ká a lára sí àti ipa tó ń kó nínú ìdàgbàsókè ìjọ náà kó tóó jáde láyé o. Ojú ọ̀pọ̀ ayélujára Facebook rẹ̀ ní ìkéde ikú aya Ládọ́jà ọ̀hún ti wáyé o. Ìjọ náà sì fìdí rẹ̀ múlẹ̀ pé olóògbé Tinúadé wà lára àwọn àgbà ọmọ ìjọ tó wà nínú ìgbìmọ̀ tó ń ṣe ìpinnu fún ìjọ náà. Ìjọ Celestial Ìkẹjà fi kún un pé ọmọ ìjọ tí kò ṣeé fi ọwọ́ rọ́ sẹ́yìn ni Màmá Tinúadé, àmọ́ òun gbà fún Ọlọ́run lórí ikú rẹ̀. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ṣé púpọ̀. Orúkọ tèmi ni Afọláṣadé Abbas láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn. Ẹ ṣé púpọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.